Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ̀yin ọmọ Yorùbá bá ti ń gbọ́ mi. Mo kí yín, ẹ kú faradà n tó ń lọ nílùú Nàìjíríà àtàwọn òjèlú tá pè lóṣèlú wa. Ẹ kú faradà. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ nìkankan ṣe mí. Dr. Mọ́wùnmí Lawal, ẹ má lọ́rọ̀ mi pọ̀ ju ẹ̀yin ará mi. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi. Gbogbo nǹkan tí mò ń sọ, kì í ṣe pé mi ò ráyè nǹkan míì ju ẹjọ́ àwa àwọn Yorùbá, ọmọ Yorùbá lọ. Mò ń wo ọjọ́ àti sùn mi ni, ọjọ́ àti sùn mi tí máa dá wà nínú kòtò èmi nìkan pẹ̀lú Ọlọ́run mi, tí máa sọ fún pé àbọ̀rẹ́ o, àbọ̀rẹ́ o, Jésù, mo jíṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́. N tó mú mi máa jáde láti máa polongo gbogbo ìwà ìbàjẹ́, gbogbo ìwà búburú tí àwọn alágbára olówó, àwọn politician òjèlú tó ń pera wọn lóṣèlú, àwọn ọba wa, àwọn òjòyè wa tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá. Kì í ṣe pé kò kan àwọn ọmọ ilẹ̀ mi o, ọ̀tẹ̀ àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá lèmi. Màá jà fáwọn ará mi, àwọn ẹbí mi, àwọn ọ̀bátan mi. Àwọn ọmọ Ìgbò náà wà ń bẹ, wọ́n ń jà fúnra wọn. Àwọn ọmọ Benue wà ń bẹ náà, wọ́n ń jà fúnra wọn. But ọmọ Yorùbá ni mí, and kò síbi ṣe lè ṣe é, àwọn ará mi náà ni máa jà fún. Mi ní fi ẹ̀tẹ̀ mi sílẹ̀ kí màá lọ pàlàpàlàpà tẹlòmíì. Ẹ̀yin ará mi, mo tún ní kí n wá tún jí yín lóbolo ní o, kí n wá ta yín lóbolo jí. GMO tí mo sọ fún yín, wọ́n ti parí ẹ̀, wọ́n ti conclude ẹ̀. GMO ni wọ́n ń pè ní genetically modified organisms, tó máa kó oríṣiríṣi èso àti seed wá tá máa fi gbìn nǹkan ọ̀gbìn. Wọ́n ti kọ́ ní Zimbabwe. Zimbabwe ò róúnjẹ fáwọn èèyàn wọn mọ́ jẹ́. Zimbabwe ò róúnjẹ fáwọn ọmọ èèyàn wọn mọ́ o. Tí a ti gbà wọlé yìí, tí a bá bẹ̀rẹ̀ sí nígbẹ́, pàápàá jùlọ ẹ̀yin farmer wa, ikú lè fẹ́ gbé wọlé fáwọn èèyàn wa o. Kò sí nǹkan kan tó wà ń bẹ̀, ikú ni. Ó bẹ̀rẹ̀ lórí ọmọdé títí mo rí aboyún. Wọ́n máa bí ọmọ alápá kan, wọ́n máa bí ọmọ ẹlẹ́sẹ̀ kan, bí Agent Orange tí àwọn Amẹ́ríkà lò fún wọn ní Vietnam. Ẹ má gbà wọlé omi ni mò ń sọ yẹn o. Èmi náà lẹ́bí, mo lẹ́bàá tán níbẹ̀ o. But ojúlówó ọmọ Yorùbá, ẹ má sọ wá di alárùn, ẹ má sọ wá di olòṣì o, ẹ má gbóúnjẹ burúkú o. Ilẹ̀ wa lọ́ràá. Tẹ bá sọ àgbàdo sílẹ̀ lẹ́nìwíà lórílẹ̀‐èdè Yorùbá, kẹ́ tó rí ọ̀sẹ̀ 2, á ti máa wewé, á ti máa wù, àti ẹ̀ nídìí fertilizer. Ọlọ́run ti bless ìlú wa. Kí ló dé sẹ́yìn ẹ̀yin ọmọ Yorùbá fẹ́ gba ìgbàkúgbà láyé? Wọ́n ní ẹ kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, wọ́n ní ká rọ́jú kakú. Àfẹ́ kú, a nídìí láti kú. Ohun tí ò dá máa kọ́ ni. A closed mouth wa is a closed destiny o. Èmi ń sọ tèmi, èmi ń sọ tèmi. Tẹ bá láṣejù mi pọ̀ jù, ó lé, ó kọjá bẹ́ẹ̀, torí mi ò, Amẹ́ríkà ò kì í ṣe lé mi. Mo wà privilege láti jẹ́ citizen ní by naturalization. Ẹni tó bá dẹ̀ ti gbẹ́lu kan for more than 46 years, ó yẹ kó gbé ìwé ìgbélu fún un. Tí mo ní nìyẹn. But ọmọ Yorùbá ògidì ni mí. Ọmọ Ìsàlẹ̀ Èkó ni bàbá mi, ọmọ olówó gbowó ni màmá mi. Ọmọ Yorùbá gidi ni mí. Kí ló wá dé tí màmá dákẹ́ nígbà tí mo rí ìbàjẹ́ tó fi ń kọlu àwọn èèyàn mi? GMO seed tó fẹ́ gbé wá bá yín, mo ti sọ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Bọ̀bọ̀ Adé Akínwùmí Adésínà tó pèrè ní president of ADB àbí commissioner àbí whatever tó bá pèrè, òun náà lọ́wọ́ ń bẹ̀ o, because he's supposed to be an expert in agriculture. Tó bá wá pàdé àpòpọ̀ pọ̀ mọ́ mọ̀ ní Miss Road, Mr kí ló ń porúkọ ẹ̀, Bill Gates, ẹ mọ̀ kó ti gbàbọ̀dì fún wa o. Ìyẹn Mr Akínwùmí, Mr Akínwùmí, assistant debt beneficiary ADB, assistant debt beneficiary ló fẹ́ jẹ́. Ó fẹ́ máa pa àwọn èèyàn ẹ. Ó dẹ̀ lọ́mọ Yorùbá ni ẹ́. Ó fẹ́ lówó, ó fẹ́ lọ́lá pọ̀, tó fẹ́ máa pa àwọn èèyàn ẹ. Tó bá pa gbogbo àwọn èèyàn ẹ tán, àwọn mélòó ló tó wá fẹ́ jọba lé lórí, ló fẹ́ máa ṣe gántagánta lé lórí?
Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi, ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín. Samoa Agreement, mo tún fẹ́ repeat ẹ̀ fún yín. Samoa Agreement, Europe ni o. Àwọn European Union lọ́kọ̀ọ̀kan tiẹ̀ o, ló ń wá bó ṣe máa sọ orílẹ̀-èdè wa the Sodom and Gomorrah. Samoa Agreement, wọ́n ní kan náà àwọn diplomat wa, ó ti bọwọ́ lù, ó ti bá wa sign láláì jẹ́ kí àwọn ìgbìmọ̀ Senate, House of Representatives kan decide bẹ́ẹ̀ a fẹ́ join àbá a fẹ́ join. Over 79 countries náà ń gbé lọ, and àwọn kan wọ́n ti sọwọ́ lù. Nàìjíríà ti sọwọ́ lù o. Diplomat yẹn, tẹ́ bá lọ find out, ọmọ Fúlàní ni o, kò ń ṣe ọmọ Yorùbá ló sign ẹ̀ o. Ṣùgbọ́n wọn ò fẹ́ fún wa lórúkọ ẹ̀. Ṣùgbọ́n wọ́n fún wa lórúkọ ẹ̀, wọ́n ò fún wa lórúkọ ẹ̀ pé ó tiẹ̀ tọwọ́ bọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó gbèdé, ó ní kí a máa join ẹ nínú ilé ẹ̀. Ìbànújẹ́ ló máa rí. Àwọn ọmọ àti ìyàwó àtobìnrin àtọkùnrin, àwọn ló máa forí ko. Ọmọ Yorùbá, ẹ má gba ìgbàkúgbà láàyè tẹ́ ẹ bá fẹ́ gbé curse wọ orí land yẹn. Tẹ́ ẹ bá gbà kán gbé homosexuality and lesbianism and extra gender policy kan wọlé, ẹ yẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu. Tí bàbá Tinubu bá jẹ́ ṣọkùnrin ṣọkùnrin, ṣé á fẹ́ Rẹ̀mí? Ṣé á bí Ṣadé? Á bí Ṣèyí? Á bí Kádíjà? Á bí Ọláyínká? Á bí Àbíbàtù? Ṣọkùnrin náà bá sùn? Ṣé bàbá Tinubu gan tó bá gbà dání, tí ò bá jẹ́ pé ìpè fẹ́ jà lórí àwọn gan lára wọ́n bí ọmọ tí wọ́n wá fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kọ́ máa ṣakọ pẹ̀lákọ, abo pẹ̀lábo? Ẹ̀rí pórí burúkú ni. Ẹ̀ ń defy authority Ọlọ́run. Ọlọ́run ó ti define bó ṣe fẹ́ wípé Adam àti Eve ni, kò ń ṣe Adam and Steve, kò ń ṣe Eva and Stella. Ẹ dẹ̀ fẹ́ yí nǹkan Ọlọ́run padà, ẹ fẹ́ máa tọwọ́ bọwọ́ ojú Ọlọ́run. Gbogbo ẹ tó sign fún àbí tó bá gbẹ gbà wọlé, ìrandíran yín, Sodom and Gomorrah lọ́lọ́run máa sọ́ di. Ṣẹ́gbọ́n tí mo sọ? Ìrandíran yín, Sodom and Gomorrah ló máa dì. Kò sí ẹni tí ó gba àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Tẹ bá kó orí burúkú tẹ fẹ́ lẹ́fẹ́ kọ́ wá báwọ̀ ọmọ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Ọlọ́run ló máa bàṣẹ yín jẹ́ tílétílé yín, tọmọtọmọ yín. Ẹ̀yin gò ní rí grandchildren, torí pé ẹ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ní grandchildren. Ẹ ní àwọn ọmọ kéékèèké, ẹ fẹ́ kọ́ ní children kó máa ṣe pálapàla. Ohun tí Ọlọ́run fi pa Sodom and Gomorrah rẹ́ nìyẹn, nígbà tó yẹ pé unacceptable way lọ́n fẹ́ máa fi bára wọn lò. Ọlọ́run sun, ó sun ná. Ṣe fẹ́ kọ́ lọ́run wá sun Nàìjíríà ni? Àwa Yorùbá dẹ̀ la fẹ́ lọ. Ẹ̀yin olórí burúkú yẹn sọ pé ẹ̀ nígbà Fúlàní ń pàṣẹ fún yín, gbogbo ohun tí Fúlàní ń ṣe òun ló right lójú yín. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, gbogbo ohun tí Fúlàní ń ṣe ló right lójú yín. Ẹ máa kábàámọ̀ ni. Samoa Agreement, ẹni kó gbé jáde kẹlọ́ka article 2.5. Lóòótọ́, wọn ò spell ẹ̀ síbẹ̀ as LGBTQ, ṣùgbọ́n tẹ bá ní ordinary school cert, ayé yín à ń bèrè tàṣí àwọn PhD holders, àwọn miseducated elite tá gbé dání, tí gbogbo wọn ń ṣe bíi mọ̀nọ́ọ̀nù, bíi mugun, bí ẹni tó ti forí wọn gbálẹ̀. Kò sí nǹkan tó fẹ́ sọ sí àfi pé kó máa ṣe party, kó máa lówó lọ́wọ́. Wo ẹ wo ọ̀rọ̀ yẹn alẹ́ ti kẹ́. Ẹni kẹ́ lọ ka article 2.5, ẹ lọ ka article 29.5, kẹtún wá gbé article 36.2 jáde nínú agreement yìí. Kò ṣe dìgbà tí àwọn Senate wa tó bá ratify ẹ o. Diplomat olórí burúkú kan tó wà ní Europe, ó ti fọwọ́ lù, ó ní Nàìjíríà máa join. Diplomat tó dẹ̀ sign, ẹ lọ find out, kò ń ṣọmọ Yorùbá, ọmọ Fúlàní ló máa jẹ́. Ẹ lọ find out o, ẹ lọ find out. Samoa ti dé Nàìjíríà o. Táwọn náà ti bá fẹ́ gbà kán gbà. After all, wọ́n ti ń bá màlúù sùn. Ìyẹn lọ́lọ́run pè ní bestiality. Àwọn ò ń bá ẹran sùn o. Àwọn tó ń bẹ̀ràn sùn, tó bá jẹ́ pé ó tẹ́ wọn lọ́rùn, kán gbà kán lọ send ẹ̀ sílùú wọn.
Torí náà la ṣe là ń lọ, nítorí náà la ní ọmọ Yorùbá ṣe sọ pé a fẹ́ lọ dá dúró. Gbogbo mọ́kùnmọ́kùn, játijàti, rédèrèdè, rádaràda tó fẹ́ gbé wá bá wa yìí kò sínú ẹlẹ́dàá wa. Àwọn bàbá wa ń bí sí, wọ́n ń bẹ̀rẹ̀ sí, wọ́n rẹ̀ sí ni. Èmi gan tí mo jókòó yìí, tí mo ń bá yín sọ̀rọ̀, ìyàwó mẹ́sàn-án ni bàbá mi fẹ́, ọmọ lélógún. Tó bá jọkùnrin ló ń bá ṣe, ṣé á bí mi, á bí àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ bá sign pé kó gbé Samoa wá, tẹ bá bímọ, ẹ̀ ní rí grandchildren o. It's a fact, it is no brainer, kò ń ṣe rocket science. Tó bá gbé wọ̀lú, tí wọ́n bá ti gbé wọ̀lú, Ọlọ́run máa fòǹtẹ̀ sí ni. Ẹ̀yin gan ò ní rí grandchildren. Àwọn ọmọ gan tẹ rí, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe pálapàla rédèrèdè, ẹ máa sunkún gbẹ̀yìn ni. Tàṣẹ tàṣẹ ni mo fi sọ. Tẹ bá gba Samoa mọ́lé, tẹ bá gba Samoa agreement, tẹ ní kó máa ṣe bó ṣe fẹ́ ṣe rí Bobrisky, ẹ ti ba ayé ẹ̀jẹ̀. Lóòótọ́ wà lọ́gbà ẹ̀wọ̀n yìí, tó máa bá ọ máa ju yẹn lọ. Tó bá jẹ́ frustration ló bá tó fẹ́, tọkùnrin fẹ́, tó lóun fẹ́ di obìnrin, tó fẹ́ máa bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lò, ẹ ti mọ̀ pé orí burúkú ni, ìgbẹ̀yìn ẹ̀ ò lè dá. Òun ni mo sọ fún yín yẹn, ọmọ Yorùbá, ẹni kan gbé Samoa agreement jáde, kẹ́ lọ wo article 2.5, ẹ lọ wo article 29.5, ẹ lọ wo article 6 section 2, article 2 section 5, article 29 section 5. Ẹ mọ nǹkan tí mò ń sọ, ó wà ń bẹ̀ o. Àwọn ilé amòfin Senate, wọn nídìí láti ratify ẹ̀. Olórí burúkú diplomat tó sign ẹ̀, ó ti gbé yín wọ̀, ó ti gbé Nàìjíríà wọbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu, bàbá Tinubu, wọ́n pè yín ní president a section of the country, ìyẹn tó ń pè láwọn Fúlàní, àwọn ló ń pàṣẹ fún yín. Ó yá, I'm not only surprised, I'm disgusted. Nígbà tẹ́ ẹ̀ tí di president, tẹ́ jẹ́ governor, ń tẹ́ bá sọ lábẹ́gẹ́ ní governor, ń tẹ́ bá sọ lábẹ́gẹ́. Àwọn tẹ́ bá pàṣẹ fún tó ò bá ṣe, wọ́n mọ tó máa gbẹ̀yìn àwọn. Ẹ wá di president, olórí gbogbo ìlú, Miyetti Allah ló ń pàṣẹ fún yín. Bàbá Tinubu, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Wọ́n ti sign Samoa láti 5th of November, bí June dẹ̀ lọ́n ti sign yẹn ní between June and November lọ́n ti sign yẹn. Diplomat tẹ̀tẹ̀ ló sign yẹn. Ẹ fẹ́ gbé jáde, ẹ fẹ́ sọrúkọ ẹ̀, ká máa fún lépè. Èpè tí bàbá ṣépè fún àwọn alálẹ̀ Yorùbá máa bàjá, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà, ó máa ṣubú dànù ni, ó máa lé lélelélele, kò ní bá, torí pé orí burúkú ló fẹ́ kó wá bá wa. Ó fẹ́ gbégun lé wa lórí àtàwọn ọmọ wa. Irọ́ ló pa. Ẹni tó sign ẹ̀, tó lóun diplomat Nàìjíríà tẹ gbé síbẹ̀, àwọn wèrè àtàsíwín tẹ fi ń ṣe diplomat wa tó ń fi àjẹ wá l'abroad, gbogbo wọn ló máa kábàámọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu yí pé ẹ fẹ́ Samoa agreement yìí o. Ọkùnrin ò kí ń bọ́kùnrin sùn lọ́dọ̀ wa. Àwọn tó dẹ̀ ń ṣe, tẹ fojú pamọ́, kẹ má rò pé àmọ̀ wá. Níjọ́ tí bá máa gbé orúkọ yín jáde, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe pálapàla pẹ̀lú àwọn ọmọ Fúlàní, níjọ́ tí bá máa gbé orúkọ yín jáde, ìjọ yẹn ni túbàǹtẹ̀ yín máa tú kalẹ̀. Kẹ má rò pé bí àmọ̀ yín o. Ẹ̀yin tẹ̀ ń dánwò lábẹ́lẹ̀, tẹ fẹ́ máa fi àkàrà, tẹ fẹ́ máa fi jẹ wá níṣu, wò ó, níjọ́ tọ́lọ́ bá fún mi sọ, gbogbo yín ni máa dárúkọ yín àtàwọn tẹjọ́ ń bá ṣe iṣẹ́ orí burúkú. Nǹkan tẹ́ ń ṣe, ẹ má rò pé bí Ọlọ́run ń tú àṣírí yín o. Ó ń tú àṣírí yín fún àwọn ọmọ tiẹ̀. Àṣírí yín dẹ̀ máa tó tú. Ẹ̀yin tẹ́ ń gbẹ̀yìn, tẹ́ ń lọ ṣe pálapàla, tẹ́ fẹ́ gbé orí burúkú, tẹ́ fẹ́ gbé ègún wọnú inú ìlú Nàìjíríà, àṣírí yín máa tó tú díẹ̀ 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 díẹ̀. Mìíràn lọ̀rọ̀ yín. Níjọ́ tí Ọlọ́run bá fún mi sọ, màá gbé orúkọ yín jáde tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Torí èmi yìí, táwà kálítù ni mi, Ọlọ́run ni mo bá dúró. Kò sí nǹkan kan tí nǹkan kan ní yín lè ṣe. Bẹ́ẹ̀ bá ṣe, tẹ́ bá mú jẹ, Ọlọ́run gbà fún yín ni. Òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ògidì, wọ́n ti sign ẹgbẹ́ ẹni kan gbé Samoa agreement jáde, article 2.5 section 5, article 29 section 5, pàápàá jùlọ article 36 section 2.
Diplomat olórí burúkú kan tó gbé lọ sí European Union, ó ti sign fún yín o, ó fi gbé wọ Nàìjíríà. Wọ́n dẹ̀ ní àwọn nídìí láti ratify. Àwọn European Union ó máa tó wọlé ńsìn. Wọ́n tó fẹ́ máa monitor yín, tẹ make sure yìí pé ẹgbọ́kùnrin àtọkùnrin láyè kan máa ṣe tó ń fẹ́. Already ó wà l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé school teacher ni mí. Àwọn ọmọ ọdún 6, 7 tọ́jọ́kùnrin, wọn ń kiss ara wọn. Mo tiẹ̀ ti ní ọ̀rẹ́ tí school ẹ̀ tẹ́gbọ́n ẹ̀ káwọn àwọn ọmọ méjì mọ̀ tó ní káì, ọlọ́pàá ló gbé. Ntẹ́ máa rí nìyẹn. Ọ̀bẹ bá gbà ẹ lè ṣe káì, pàápàá sáwọn ọmọ yín tẹ́ bá rí wọn tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, tẹ́ bá ṣe káì, àwọn European Union already láti bá yín ṣẹjọ́. Ṣé ohun tẹ́ fẹ́ gbà wọlé nìyẹn? Orí burúkú, òfò, òfò, òfò lẹ́fẹ́ gbà wọlé. Ẹ̀yin ará mi, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo sí bàbá Tinubu o, torí wọ́n ní no go area ní bàbá Tinubu ń sìn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn. Ebi ń pa wá, ebi ń pa wá. Bàbá Tinubu ò rí nǹkan kan ṣe sí. Wọ́n fẹ́ kó 50,000 léyìn lọ́wọ́. Ṣé 50,000 ṣó ra mílìkì? Nido mílìkì 62,000. Bọ́ bá fún yín 50,000 lóṣù kan, mílìkì kan lè máa fi rà. Àwọn Dangote wà ń yan fáńdáfáńdá, àwọn Ango Abdullahi ń yan fáńdáfáńdá, àwọn Isa Pantami ń yan fáńdáfáńdá, àwọn Ganduje ń yan fáńdáfáńdá, àwọn Shehu Sani kàtẹ́ sọ pé yẹn ó ń pariwo síta. Ọmọ Fúlàní náà ni, ó lè jẹ́ ọmọ Haúsá ni. Tí wàhálà bá dé, kò ní ṣàìdè ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ẹbí ẹ̀ ló máa bá lọ. Ẹ̀yin olówó tiwa, Lamido Sanusi, Emir of Kano, ó wà nínú àwọn tó bà banking industry jẹ́ Nàìjíríà. Òun ló ti di emir yẹn o, á tún máa pàṣẹ. Lamido Sanusi, òun pẹ̀lú àwọn Imokude, àwọn Wigwe, wọ́n wà nínú àwọn tó bà ilé Africa International Bank jẹ́ dọ̀la, tó ń sọ Mr Erastus, tó fẹ́ sọ́dọ̀ lòṣì kalẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń dájọ́. Ìyẹn Lamido Sanusi yín, Emir of Kano yín, ó wà nínú àwọn tó bàjẹ́, òun àti Saraki. Ṣẹlẹ̀ mọ̀ pé lórí burúkú ní Saraki tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti jẹ gbogbo Ìlọrin run, bó ṣe máa jẹ Nàìjíríà run náà nìyẹn. Bọ̀tọ̀ Ọlọ́run ò ní gbà fún wọn. Gbogbo ìgbésẹ̀ àti Yorùbá ni o àti Fúlàní ni tí ẹ̀ ń gbé, Olúwa ó máa fi ọwọ́ agbára, ó máa fi lù wọ́n mọ́lẹ̀ ni. Ẹ ṣáà wá ń járàkárà láàrin Yorùbá land. Ẹ wo Dangote, ẹ̀yin ará mi, ẹ wo Dangote. Gbogbo ohun tí Dangote ń ṣe, tó import, tó export, ta ló fún láyé jẹ? Àwọn bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́. Ìka àgbàlagbà aláìda ènìyàn nìyí. Ẹ̀yin àwa wítọ́, àwa ní Dangote is the richest man in Africa. For all I care, he could be the richest man in the world. Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́gbẹ́ débẹ̀? Gbogbo licenses tí Dangote ní, ṣé bẹ́ẹ̀ ni ẹ fún ní monopoly? Òun nìkan ló ń ṣe é. Gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ bá Dangote compete, tí wọ́n tẹ́ ẹ̀ bá rún sí wẹ́wẹ́, ẹ̀ pa wọ́n. Bàbá Tinubu, bàbá Tinubu gan, ẹ̀yin náà ẹ lọ́wọ́ ń bẹ̀ o. Gbogbo ilẹ̀ tẹ́ gbé fún Dangote, èló ni Dangote san? Mú receipt ẹ̀ jáde tí Dangote bá san kọ́bọ̀. Taná bíre pẹ̀lú bá ṣe wà enterprising tó, táwọn ọmọ Ìgbò wà enterprising tó, ṣé irú ilẹ̀ táyìn gbé fún Dangote, ẹnì kọ́kọ́ lè rí gbà ní Borno, ní Nasarawa, ní Kano, ní Kaduna, ní Niger? Ṣùgbọ́n gbogbo ilẹ̀ wa lẹ ti tà fún Fúlàní tán. Bẹ́ẹ̀ ṣe ń ta fún Ìgbò lẹ́ ń ta fún Fúlàní. Ẹ̀yin ìka, ẹ̀yin ọmọ Yorùbá, ìka níyìn o. Ẹ dẹ̀ fẹ́ kó tutù gbému fún yín. Ẹ̀ ń ba ti àwọn ọmọ àtàwọn tọmọ ìbátan yín jẹ́. Bàbá Tinubu, òun ni mo sọ yẹn o. Ilẹ̀ tẹ́ gbé fún Dangote, tí ẹ bá máa ní kí Dangote kó sanwó ẹ̀, Dangote á san tó 2 trillion. Ṣé gbowó lọ́wọ́ ẹ̀? Ó wá kàn ń ṣe fáńdáfáńdá, kò tiẹ̀ tún gba àwọn ọmọ Yorùbá síbẹ̀ kan máa ṣiṣẹ́. Ó lóun máa import ni tẹ́ ẹ̀ bá reduce interest rate. Ṣé ohun tó yẹ kó máa sọ nìyẹn? Gbogbo ohun tí Dangote tó import, kò san tariff, kò san tax o, ọ̀fẹ́ ló kó wọlé. Ṣùgbọ́n tọmọ Yorùbá kan bá gbé mọ́tò kan wọlé, ẹnì kan lọ sọ 5 million, ẹnì kan lọ sọ 4 million. Ṣé gbowó lọ́wọ́ Dangote? Ẹ sọ ọmọ Fúlàní, ẹ sọ wọ́n di prince and princesses. Ń tó wù wọ́n lọ ń ṣe lórí ilẹ̀ bàbá yín.
Ṣe ni pé ọmọ àlè lè fẹ́ yà yín, nítorí pé ẹ lè reciprocate nǹkan tí wọ́n ń ṣe nílùú tiwọn. Ó dèèyàn mélòó tó lọ sí Kánò, tó lọ ra 10 acres, 15 acres tí wọ́n ní pa síbẹ̀? Wọ́n ẹ wá ń gbà wọ́n. Bàbá Tinubu, èyí ni mò ń bá wí. Ní àti ọdún kan tí ẹ ti wọlé, bí Fúlàní ṣe ń jí wa gbé, ó kọjá be careful. Wọ́n dẹ̀ ń fọwọ́ lálẹ̀ fún yín pé kò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n ń pàṣẹ fún yín pé kẹ́ fi Bọ́dẹ̀jọ sílẹ̀, ẹ fi sílẹ̀. Ṣé wọ́n wá nídìí kan sọ fún yín pé tẹ́ bá mọ nǹkan tó ń pè ní equality, tẹ́ mọ nǹkan tó ń pè ní justice, kò yẹ kẹ́ fi Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀? Kò ní àmì, kò níbọn, kò pààyàn. Ó kàn sọ pé Fúlàní, ẹ kúrò lórí ilẹ̀ bàbá òun ni. Ẹ̀yin governor, ẹ ti gba Fúlàní láàyè nínú gbogbo oko wa. Ẹ kàn ń dagbádá kiri, dancing governor, ẹ ń jó kiri. Dàpọ̀ Abíọ́dún, wọ́n ti sọ state tiẹ̀, wọ́n ti sọ di refugee. Àwọn gbogbo àwọn ọmọ tí Fúlàní lé lọ, wọ́n ti sọ wọ́n di refugee. Òun dagbádá kiri, òun gbà ìkúnlẹ̀ ọba. Ó lọ́gbọ́n lórí. Àwọn tó gbé ẹ síbẹ̀ gan, wọ́n regret kó gbé ẹ síbẹ̀. Gbogbo ẹ̀yin governor Yorùbá tẹ́ ń ṣe mọ́kúnmọ́kún, rádaràda, rédèrèdè, tán ní kẹ́ fún wọn ní 60,000 tẹ́lẹ̀ ẹ̀fẹ̀ tẹ́lẹ̀, owó ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ lówó lọ́wọ́, bọ̀ tẹ́ ń jí owó yẹn, ẹ̀ ń fopamọ́ fáwọn ọmọ yín. Irọ́ lẹ pa o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ bá lé ẹ máa mẹ́ni ọlá gangan ò ní tó yín lọ́wọ́. Ẹ lọ kọ́ sílẹ̀. Mo máa ń fi Bíbélì ṣàpèjúwe fún yín because nǹkan tí mo mọ̀ nìyẹn. Nebuchadnezzar of Babylon, alágbára ni, alágbára nínú àwọn ológun ni. Ó ń lọ sílùú onílò, ó ń lọ, kò ń ṣe ọmọ wọn nìkan ló ń kó, ó ń gbé ọba wọn, ó ń gba dúkìá wọn. Ìgbà tó kọjá àyè, inú igbó lọ́lọ́run tì sí ọdún 7. Ọdún 7 ní Nebuchadnezzar ló fi gbénu igbó. Nígbà tó ronú pìwàdà lọ́lọ́run ló tó dá padà. Ọba Israẹli tá à ń pè ní Sọ́ọ̀lù, King Sọ́ọ̀lù of Benjamin clan, tó wá láti ìran Benjamin, ọmọ Kish, ńgbà tó kọjá àyè, ogun Philistine ló lọ. Àwa náà ń bá Fúlàní jà o. Ogun Philistine ló lọ, ibẹ̀ ló kú sí o. Wọn tiẹ̀ pa bí wọ́n tàbọn ba ibẹ̀ ẹyọ kan bá òun fún ara ẹ̀, ó mú akọ̀, ó mú akọ̀. Nísìnyí, ẹ̀yin tẹ́ ń gbèjà Fúlàní, ẹ máa gbébọn, ẹ máa shoot ara yín gbẹ̀yìn. Bí bàbá King Saul bó ṣe kú nìyẹn. Kò wá kú lásán. Gbogbo ọmọ ẹ̀, ẹnu mi gbà nítorí Bíbélì ni mo ti kà. Gbogbo ọmọ King Saul lọ́lọ́run waste. Gbogbo ọmọ King Saul, ọmọ King Saul of Benjamin, ẹ̀yin náà tẹ wá látòǹdó, tẹ wá láti Ọ̀ṣun, tẹ wá láti Èkìtì, tẹ wá láti Ọ̀yọ́, tẹ wá láti Kwara, tẹ wá láti Kogi, tẹjọ́ ọmọ Yorùbá, tẹ ń gbàbọ̀dì fún wa, tẹ ń gbé wa, tẹ ń gbé àwọn ọmọ wa fún kú lẹ́kú lọ́wọ́, tẹ ẹ̀ dáṣẹ́ lẹ̀ fún wọn, tẹ jẹ́ kó máa kàwé, kó máa lọ sí Mediterranean, kó máa lọ kú síbẹ̀, kó máa já sínú omi, kẹjá máa gé wọn jẹ. Èyí tó bá tọ́ sí yín nínú gbogbo ohun tí mò ń sọ ìkalẹ̀, Ọlọ́run máa fi fún yín o. Gbogbo ọmọ King Saul ni Ọlọ́run ló wó lulẹ̀. Ó ní kò ní jí ọba mọ́ lórílẹ̀ Israel. Ẹ̀yin náà ń bá bọ̀ débẹ̀ o. Èyí tẹ́ ń bá bọ̀ yìí, a ní gbúrò ẹ̀yin àti ìrandíran yín mọ́ lórílẹ̀ Yorùbá tí ẹ̀ bá ṣe ohun tó da fún àwọn ọmọ Yorùbá. Mi ní ẹ ṣe fún family mi Yorùbá. Àwọn ọmọ Yorùbá tọ́lọ́ ń pè lọ́mọ olówó, ọmọ olóyè, ọmọ olóyè, ọmọ ológe, ọmọ aládé. Mo máa ń sọ fún yín pé nílùú òyìnbó tí mo wà yìí, gbogbo ọmọ Yorùbá tí mo bá rí, mo máa ń kọ sára sí wọn ni, because wọ́n brilliant bàjẹ́. Gbogbo brilliance wa, gbogbo excellence wa tó yẹ ká fi túlù wa ṣe, ẹ ti ṣe wa mọ́ bí ẹ fẹ́ ká wá. Ẹ̀yin ajẹgúdú jẹrá nìkan lè fẹ́ wà ń bẹ̀. Èmi gan tí mi ti rò pé mo kúkú mọ nǹkan kan tó yẹ pé dùnmí àńlá dùnmí ànábì ni mò ń ṣe. Wọ́n ní valedictorian ni mí. Èmi gan ń gbà mo gbà, mo ní ṣé mo smart débẹ̀ yẹn ṣá? Nígbà tí mo ṣe doctorate degree, wọ́n lé mi ní valedictorian, that is the highest in the In the class èmi mi ìkárakún mi kún ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n oríire tó bá ọmọ Yorùbá lórílẹ̀‐èdè ayé, Ọlọ́run pín díẹ̀ náà fẹ́mi náà. Ní graduate school, Texas Southern University, ó wà ní UC ní lọ bèrè. Nígbà tá a ṣe tán, àwa méjì, kì í ṣe ọmọ Yorùbá nìkan ló wà ń bẹ̀ o, àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀ o, àwọn ọmọ ìlú mi wà ń bẹ̀ o, àwọn ọmọ Amẹ́ríkà wà ń bẹ̀ o. Texas Southern University, ẹ lọ bèrè, ní 1984, èmi àti ọ̀gbẹ́ni ọmọ Nàìjíríà, kì í ṣe ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ògidì, ọ̀rẹ́ mi ni, mo lè dárúkọ ẹ̀, Akrim Bakrini, Akrim Bakrini àti èmi, àwa méjèèjì lọ ní the best student ní graduate school ní 1984 ní Texas Southern University. Ẹ lọ bèrè. Advisor mi ní Dr. Harrington, Dr. Harrington, Professor Harrington. Àwa náà gbélé lọ́wọ́, àṣà bribe wọn. Ìyá wa ò dé bí báyìí, bàbá wa ò sí bí báyìí, kẹ́ bá a lè mọ̀ wípé Ọlọ́run ti gbé adé àti ògo àti ẹ̀yẹ, ó ti gbé láwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ajẹgúdújẹrá tẹpẹ́ra yín ní òṣèlú ọ̀jẹ̀lú, ajẹkẹ́ni máyò, amúnilọ́wọ́dẹni, ìka ènìyàn, apànìyàn, ẹ fẹ́ ká wálé, ká wá fi ìtókù ìtọ́lọ́run gbélé wa lọ́wọ́, ká fi túlù wa ṣe. Ẹ fẹ́ sí wa mú èèyàn odi, kó jẹ́ pé ẹ̀yin olòṣì àtolórí burúkú abatẹnijẹ́ lẹ fẹ́ jókòó sí, lẹ fẹ́ máa rule wa. Ọlọ́run ò ní gbà fún yín o. Ìbá yìí tó ń gbà fún yín yìí, ó ń fún yín ní okùn kẹ́ climb ẹ̀, ṣùgbọ́n tí ẹ bá ṣe dáadáa, the same okùn yẹn òun ló máa fi hang gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́ tí mo sọ fún yín? Gbogbo agbára burúkú tí àwọn èèyàn wá láwọn ní, àti Fúlàní ni àtàwọn ọmọ Yorùbá wa ní, wọ́n ń súnmọ́ orí gbèrègbèrè ibi tí Ọlọ́run máa ti tì wọ́n sínú omi, bó ṣe ti Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin ẹ̀, bó ṣe tì sínú omi tó parí ayé wọn síbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní dìde, ẹ máa sọ fún bàbá Tinubu, pípa tí Fúlàní ń pa wá is too much. A kì í ṣe díẹ̀, a kì í ṣe àgùntàn tọkọ̀ máa mú pa. Ó fi Bádéjọ sílẹ̀, Bádéjọ apààyàn, ISWAP, Boko Haram, Miyetti Allah, ó fi sílẹ̀ without any condition, torí pé àwọn ọmọ Fúlàní pàṣẹ fún wọn yẹn pé Fúlàní ló ní ilẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ tá a bá tán, tá a mọ bí tó ti wá, wọ́n wá láti Sahel. Mo wo program kan, gbogbo owó tó ń gba, ìbọn ni wọ́n máa múra bí alákìísà, bí olóṣì. Àwọn lẹ́wà gbà sílé lẹ́ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Gbogbo àràkàrà tí Fúlàní ń dá lórílẹ̀‐èdè wa, wọn ò bí pọ̀nrí bàbá ńlá bàbá wọn rí kán dọ́rọ̀ ẹ̀wọ̀ ní Ghana. Àwọn Ghanaians ti fi wọ́n sáyè wọn. United Arab Republic, wọ́n lọ́bẹ̀ náà, wọ́n fẹ́ bà ayé wọn jẹ́, wọ́n lé wọn dànù ní. Àfẹ̀yìn Nàìjíríà àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ fẹ́ gba Fúlàní tọwọ́ tẹsẹ̀ tẹ̀lẹ̀ lẹ́ẹ̀ní lọ, tẹ́ ẹ̀ bá lọ, gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, èmi ò dá kan mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, ẹ̀ ní bá wa débẹ̀ o. Tó bá kó oṣù 2 tọ́lọ́ máa gbélé wa lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ní àní lọ, Ọlọ́run á pa yín pọ̀ báyìí. Tó bá dàbí irọ́, ẹ lọ sínú Bíbélì mímọ́, kẹ lọ ka ìwé tó ń pè ní Numbers chapter 16, kẹ lọ wo àrà tí Ọlọ́run dá fún àwọn tó ń fi ẹnu kún Mósè, tẹ́yìn onímàlè ń pè ní Musa, Moses, Moses. Tán ní kí ló dé tí Mósè ń ṣe gàràgàrà? Ṣóun nìkan ni? Fúlàní ń sọ fún wa pé ṣé àwa nìkan ni? Ẹ̀yin ọmọ Yorùbá nìkan ni? Ẹ̀yin ọmọ Yorùbá náà ń sọ pé kí ló dé, ṣẹ́yìn Yorùbá nìkan lè wà ní Nàìjíríà ni? Àwọn Benue ńkọ́? Àwọn South South ńkọ́? Àwọn Delta ńkọ́? Àwọn Ondo, àwọn Ẹdó ńkọ́? Àwa làwa ń lọ. Bó bá ṣe wo oníkálukú ló ń pe gbá ẹ̀. À ń lọ. Ìjà tá a jẹ tó lábẹ́ Fúlàní, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ olóòórùn. Ó tiẹ̀ ojú gbà mí ti fẹ́ yan ọmọ Yorùbá pẹ̀lú àwọn èèyàn yẹn, àwọn tó ń gbọ̀bẹ, tó ń gé yín lọ́rùn, tó ń mọ àwọn ọmọ yín, tó ń bá wọn sùn tipátipá, tó ń ba nǹkan àwọn dúkìá yín jẹ́, àwọn lè fẹ́ bá ṣe. Ó mì pé nǹkan kan ń dààmú agbárí yín.
Fúlàní ti fi ó ti fi wọ̀n tó ó ti fi rọ màálù tẹ̀ ń jẹ, ó ti da ọpọlọ yín rú. Àwọn Fúlàní lè fẹ́ bá ṣe, àwọn tó ń pa tó ń pojúlówó ọmọ tí wọ́n gan. Ẹ wá rò pé wọ́n ṣàánú yín. Gbogbo nǹkan tó ń fẹ́ tẹ̀ ń ṣe fún wọn, ó ṣòpọ̀ máa lè. You don't know what you are. You don't value yourself. You don't know your heritage. Your identity is lost. Ṣé mo pé identity yẹn làwọn funfun gbà lọ́wọ́ Black Americans tó ọmọ bíi Ghana làwọn ti wá, àbí Sierra Leone, àbí Nàìjíríà? Ó ń dùn wọ́n dọ̀là ọlọ́la. Tẹ́ bá jẹ́ kú Fúlàní kó gba identity yín, tó gba heritage yín lọ́wọ́ yín, tí yín bá yín. Òun ni mo sọ yẹn. Tí Fúlàní bá succeed láti sọ yín di complete slaves, torí wọ́n ń ba débẹ̀ nísìnyí yìí, wọ́n láwọn ò gbé ẹran wá, àwọn ò gbé epo wá, àwọn ò gbáta wá. Ta ló sọ fún yàrá ìyá wọn pé a lè ṣe fún ara wa? Ká tó bá wọn tán, ká tó fa ìtọ̀ wọn sí tiwa. Kì í ṣe nǹkan táwọn bàbá ńlá bàbá wa ń ṣe nìyẹn. Over 6,000 láti ń rule ara wa as Yorùbá people. Amalgamation of 1914 tó ti expire ní 2014 kó tó dé. Ẹni Yorùbá lawyers mi lè ní òpònú nìyí. Ẹ ti kọjá òpònú, ẹ ti di amùsùà. Kí lẹ wá kà? Ṣé ẹ tí ì tó mọ̀ pé amalgamation of the year 2014 ó ti expire ní láti 2000 1914 tẹ̀tí sign treaty olórí burúkú tó ń gbélé Fúlàní lọ́wọ́? 2014 January ó expire, but gbogbo ẹ̀yin lawyers, the charge and bail lawyers, trick and manipulators lawyers, gbogbo nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ jókòó kẹtù constitution nǹkan kẹgbẹ́ kalẹ̀. Àwọn Fúlàní, àwọn ọmọ àlè tí wọ́n lè fi ìdìgò kọ̀wé, àwọn ló ń kọ constitution fún yín. Ẹ dẹ̀ lọ law school, ẹ gba PhD. Shame, shame on all of you Yorùbá tẹ́ pẹ̀lú ayé lọ́yà. You are weaklings. Ẹ ní guts, ẹ ní balls. Ṣe lẹ́ ń ṣe bíi impotent observers, impotent observers lẹ́yìn tó ti castrate yín. Fúlàní ló ń pàṣẹ fún yín. Ẹ̀dẹ̀ lẹ́ lọ́lẹ́wẹ̀. Fúlàní ò kàwé, bí wọ́n ya Islamic school yìí tó kàwé nu wọn, wọn tẹ ní láti bá yín dá sí. Àwọn wèrè àtàsí wọn ló máa gbé jáde kan silent yín. Wọ́n máa ti mú kan nù yín tán, tán fìbọn threaten yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní change ní àtàpá bí òní àti gbogbo ẹ̀yin governors. Fúlàní ló ń control yín. Ẹ máa jẹ́ gbani. Àwọn Akínlóye tán defend Ṣàgàrí ń jọsí, ta ló gbúrò wọn? Àwọn Akínjídé níbo náà wà? Bá a ṣe ní gbúrò ẹ̀yin náà tí ẹ bá ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún ní kí n ké sí yín ni o. Ẹ má ní kí títí kí ló ṣe títí títí màmá yìí. Mo mọ ohun tí mò ń ṣe. Ikú òtọ́jọ́, àrùn òdòṣù, gbogbo ìgbà tó kù mí kù, tọmọ Yorùbá ni màá máa ṣe. Ìdè sí nǹkan kan tẹ́nìkan kan máa ṣe. Ẹ má gba GMO seed lọ́wọ́ wọn o. Olórí burúkú ni Bill Gates. Ó ti láti pọ̀ jù. Àwa Nàìjíríà dẹ̀ ló kọ́kọ́ fẹ́ bá fà. Bó bá fẹ́ bá Nàìjíríà fà, àwọn oúnjẹ Nàìjíríà, ọmọ Yorùbá ni wá. Kọ́kọ́ lọ bá wọn kínní, àwọn Fúlàní, àwọn ọmọ Gàmbàrí wọn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní pé orúkọ Akínwùmí Adésínà, assistant debt beneficiary. Wọ́n ti bribe ẹ̀, wọ́n ti kó gbósí lápò, ó ti sáyìn pẹ̀lú wọn. Ẹ má gbà o, ẹ̀yin àgbẹ̀ Nàìjíríà, ẹ̀yin àgbẹ̀ Yorùbá, ẹ má gba GMO lọ́wọ́ wọn o. Genetically modified organism, ikú ikú àìmọ̀, àìsàn la fẹ́ gbà wọlé tá a bá gbà. Ẹ tún jẹ́ rán yín létí Samoa Agreement tí United European Union gbé kalẹ̀. 34 African nations ti sign yẹn o. Olórí burúkú diplomat Yorùbá, bí mọ̀mọ́ pé kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Fúlàní ló máa jẹ́. Ó ti sign on behalf of Nigeria. Àwọn Senate ò nídìí láti ratify ẹ̀. Àwọn European máa wọlé, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fẹ́ enforce ẹ̀, implement ẹ̀.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó máa lẹ́tìkẹ́. Gbogbo àwọn tó bá sign sí, ẹ gbọ́ lẹ́nu mi dáadáa, kò ní bà, kò ní túṣe fún yín tẹ́ bá gbà wọlé. Àwọn ọmọ tẹ́ bí gan, ṣe mọ bọ́lá ń ṣe wé sí Sodom and Gomorrah, bọ́lá ń ṣe máa wé sí ìrandíran yín nìyẹn. Ẹ̀yin tẹ́ bá bá wọn fọwọ́ sí, èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo lọ sí Israeli, mo lọ sí Israeli, kò sí nǹkan kan lórí ilẹ̀ Sodom and Gomorrah, ó ti di aṣálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbà kí Samoa Agreement kó múlẹ̀ ní ilẹ̀ Yorùbá, aṣálẹ̀ nìran yín máa dì, kò ní sí nǹkan kan tó máa jáde nínú family yín mọ́. Ẹ̀yin tẹ́ bá gba Samoa, tẹ́ ní kọkùnrin àtọkùnrin, obìnrin àtobìnrin kọ́ máa jọ láṣepọ̀ lórí ilẹ̀ èdè Yorùbá, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹnu mi gbà, àyà mi gbé. Àní gbọ́ nǹkan tó jẹ́ nǹkan rere nínú family yìí tọ́lọ́jọ́ máa fi dé ọ̀ tọ́lọ́jọ́ máa fi parẹ́. Aṣálẹ̀ nínú gbogbo ìran yín máa dà. Tẹ́ bá gbé Samoa, tẹ́ jẹ́ kó wọ ilẹ̀ Yorùbá, tẹ́ ní káwọn ọmọkùnrin wa máa bá ọmọkùnrin sùn, kó má ní ọmọ. Ẹ̀yin tẹ́ bímọ ń sìn, ṣọkùnrin lẹ bá sùn. Ẹ̀yin tẹ́ bímọ ń sìn, ṣọ́bìnrin ẹgbẹ́ yín lẹ bá sùn kẹ́tọ́ bí ọmọ. Tẹ́wálé fẹ́ gbà nítorí European Union lórí burúkú kan gbọ́, wọ́n gbọ́ òṣè ratification àbí whatever article kan jáde, ẹ wá fẹ́ gbà dání. Gbogbo ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí, aṣálẹ̀ lè máa dì. Ọlọ́run máa waste yín bó ṣe waste Pharaoh ni. Ọlọ́run á waste yín bó ṣe waste ìran Sọ́ọ̀lù. Òun ni mo sọ fún yín yẹn o. So ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ jẹ́ tèmi, ọmọ ojúlówó Yorùbá, ẹgbọ́n tí mo sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí bàbá Tinubu, bó ṣe lè fi Bódèjọ́ lẹ̀, kó fi Ìgbòho lẹ̀, kó bá àwọn ọmọ Ìgbò náà fi Nnamdi lẹ̀. Wọ́n ń jà forílẹ̀-èdè wọn tiwọn náà ni. Bódèjọ́ ń sọ pé òun nídìí láti jáde láti lọ tọ́jú àwọn èèyàn tòun. Ṣáwálà nídìí láti tọ́jú ilẹ̀ wa. Ìgbòho dẹ̀ fẹ́ gbà yín sílẹ̀ látijọ́ tẹ́ ti ṣe Ìgbòho mọ́lé. Bàbá ńlá ènìyàn mélòó ló láyà láti fèsì Fúlàní? So ó tẹ́ yín lọ́rùn bó ṣe ń pa wá ní kankan. Àti bàbá Ọbásanjọ́, gbogbo ipa tẹ́ kó tọ́lọ́run fi ń ṣe lórí tẹ́ ń forí yín gbálẹ̀, gbogbo ìgbà tí Ọlọ́run gbà yín láyè kẹ́ ṣe òtítọ́ àti òdodo tẹ́ ẹ ṣe, ẹ máa yìí tó kùnú ayé yín àbámọ̀ ni. Ẹ lọ kọ́lẹ̀ yẹn ló ń pè ní ẹ̀pẹ́ láyé, ojú yín máa rí bí ẹ ti 90, tẹ́ bá máa fi pé 100, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ ti ṣí o, tẹ́ ẹ bá mọ̀, Ọlọ́run gbà fún yín, ó nífẹ̀ẹ́ yín, ó dá yín lọ́lá. Ẹ wà lórí àpèrè Nàìjíríà, ó kéré pọ̀ jù ọdún 12. Ẹ wo Dubai, aṣálẹ̀ oko ni. Ẹ wo bọ́n ṣe sọ́ọ̀dì. Tá a bá tí ìdọ́rùn, tẹ bá dé Dubai, ẹ máa dream bọ́rùn ṣe máa rí. Ẹ sọ Nàìjíríà, ẹ sọ wá padà sí 14th century. Omi ń gbé àwọn ọmọ wa lọ, ẹ̀ ń send àwọn ọmọ wa sórí Mediterranean, wọ́n ń lọ kú dànù. Ààrò ń jẹjẹ. Èèyàn kan ń wọlé bàbá ńlá bàbá wa, ó ń bá wọn farmers, ó ń bá ìyàwó wọn sùn. Ẹ dákẹ́. Ọbásanjọ́ tí yín ti bá yín. Èmi ò mọ̀ báyà àgbà yín máa dalẹ̀ o. Lóòótọ́ ẹ ti 90, ìyẹn omi ìpè ti dalẹ̀ o. Wọ́n ní kálẹ̀ wa kó sàn wájú òwúrọ̀ lọ. Àárọ̀ ti sàn yẹn, ọ̀sán ti sàn yẹn. Àdúrà ní kẹ́ máa gbà kọ́ ọwọ́ ajé alẹ́ yín sùn. Àwa wí tán, ẹlẹ́ẹ̀kì í ṣe Yorùbá president. Ẹ ń ṣe Yorùbá president. Gbogbo adé tẹ́ gbà túrú ta lẹ ti gbà, àwọn wo ló ń support yín? Ẹ ṣe kó kẹ́kọ̀ọ́ lọ sí Nasarawa, ẹ lọ sí Borno, sísè ẹ pé àwọn tẹ fẹ́ bá ṣe bí nìyẹn, askisa tẹ fẹ́ jẹ́. Ẹ ṣe lọ síbẹ̀, àbí kẹ́ change orúkọ yín from Ọbásanjọ́, bàbá fẹ́ sọ di Nọ̀sírù àbí whatever tẹ bá fẹ́ pera yín. Ẹ̀yin aláìmọ̀kùmọ̀kùtọ̀, aláìmọ̀kùmọ̀kùtọ̀ ní ẹ níyì. Tẹ bá lóyìn lójú àwọn èèyàn tí wọ́n sì ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ẹ níyì lójú Ọlọ́run mọ́. You are no longer an affectionate son of God, torí wọ́n fún yín láàyè kẹ́ ṣe tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe. Ọlọ́run ti mójú kò lọ́dọ̀ yín, ó ti divert attention to somebody. Torí náà.
Bàbá Tinubu, tó náà mo ṣe ń pè yín o, kẹ́yìn náà má ṣubú dànù, kẹ́ má ṣìṣe, kẹ́ má fi gbá kan bọ̀ kan nínú, kẹ́ má ti torí ìbẹ̀rù àwọn ọmọ Fúlàní kẹ́ má jẹ àwọn ọmọ ọ̀bátan yín níyà àtàwọn ọmọ tó kù. Ẹ̀ ń gbé Bádéjọ jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n, ẹni tó ń pààyàn, ẹ fi Ìgbòho sẹ́yìn odi. Wọ́n ti bà gbogbo dúkìá ẹ̀ jẹ́, gbogbo ohun tó jẹ́ tiẹ̀ tó ti jẹ́ nǹkan àlùmọ́ọ́nì ẹ̀, wọ́n bàjẹ́, wọ́n pààyàn sílé ẹ̀. Ẹ wá gorí àpèrè tó yẹ kẹ́ ṣe òtó. The first thing tó yẹ kẹ́ ṣe òun ni kẹ́ kọ́kọ́ gbé Ìgbòho padà sí Nàìjíríà kó máa ṣiṣẹ́ owó ẹ̀. But instead, ẹ̀ ń pín mọ́tò, mọ́tò, mọ́tò. Ṣé wọn ò ní mọ́tò kẹ́ tó débẹ̀? Ẹ̀ ń fún wọn ní mọ́tò 160 million. Téèyàn ò bá tiẹ̀ gbà yín lẹ́rù, àwọn èèyàn ń pariwo, wọn ò rí 60,000 gbà lóṣù. Ẹ̀ ń fi mọ́tò 160 million, ẹ fi ń ta àwọn senator, ẹ fi ń ta wọn lọ́rẹ. Bàbá Tinubu, ẹ dẹ̀ l'accountant ní ẹ lẹ́ study business administration àbí kí lẹ́ study? Bẹ́ẹ̀ ṣe fẹ́ tún ìlú ṣe nìyẹn? Kẹ́ kọ́kọ́ máa dash àwọn over 200 people ní mọ́tò 160 million per person, per person. Bàbá Tinubu, ẹ̀yin gan níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ ń ṣọwọ́ bàlà bolobolo. Ẹ̀yin kan náà lẹ ra yacht. Ṣé ẹ mọ̀ ọ́ wẹ̀ ni? Abẹ́rẹ́ ẹ fi yẹn ṣe birthday present fúnra yín, láláì jẹ́ pé ẹ fẹ́ lọ jàjẹ́ orí omi. Ẹ̀ ń ra yacht lára owó Nàìjíríà. Olúrẹ̀mí yẹn ikú ṣèkà ọkọ̀ ikú ṣe bí àlá wa ń sọ fáwọn pé ẹ̀ ní ìdówó wa, ẹ̀ ní ìdówó, ẹ̀ gbowó oṣù. President Trump ó lóun ò fowó oṣù fọdún 4 yẹn, ó lóun ò fẹ́. Adẹ̀sí gbọ́ President Kennedy náà tó fẹ́ fún lówó oṣù tó níyàn, òun fẹ́ serve ni. Ẹ̀yin fẹ́ ká máa serve yín, bá ṣe ń serve yín kó máa tún serve àwọn ọmọ yín. Ṣé ọmọ yìí ọlọ́pàá tẹ fi léṣe yìí lẹ́yìn? Ẹ gbé gbogbo owó tí state bá máa gbà, tí city máa gbà, ẹ gbé lé Ṣadé lọ́wọ́. Ẹ ń ṣe, ẹ rò pé ẹ ń ṣe nǹkan gún mọ́. Gbogbo ohun tẹ bá ṣe tẹ́ ẹ ṣe dáadáa, Ọlọ́run á ẹ bọ́ lọ́run lórí àpèrè. Bàbá Tinubu, mo mọ̀ pé lágbára o, ẹ ní agbára, ṣùgbọ́n tẹ bá ní agbára tí ẹ lè má wọn Fúlàní, òtúbà ń tẹ lágbára yín. Tẹ bá ní agbára tí gbogbo èèyàn ń pariwo pé Jagaban, Jagaban, ń tẹ bá fẹ́ lẹ fẹ́ ṣe, so ẹ fẹ́ kí Fúlàní kó kọ́wọ́ ọmọ wọn bá ṣọ lẹ́ni mi sọ fún yín pé ẹ ní agbára tó, ẹ lágbára. Èèyàn kan ní Elijah, ó dúró sí àárín 450 àwọn tó ń sin Baal, Baal worshippers, tó ń sin òrìṣà tó ń pè ní Baal ní Israel. Elijah nìkan àgbọ́pọ̀ mú idà dání, kò mọ́bẹ dání, kò mú bọ̀ dání, ọ̀rọ̀ ló sọ pé tó bá jẹ́ pé èmi jẹ́ ọmọ Ọlọ́run, tí èmi bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́ àti òdodo, iná mo fẹ́ kó sọ̀kalẹ̀ kó jó sacrifice yìí. Bàbá Tinubu, Elijah èèyàn bíi tiyín ni, alákìtiyan ni. Iná sọ̀kalẹ̀, iná ó sọ̀kalẹ̀. Ẹ ní agbára, ẹ ti jẹ president, ẹ ti jẹ governor, ẹ ti jẹ senator. Fúlàní wa ń dribble yín bẹ́ẹ̀ tó ń dribble basketball. Ẹ lè láṣẹ kan tẹ fẹ́ pa tí Fúlàní tẹ̀lé. Agbára kílẹ̀ wá ní. Elisha ò ra mọ́tò, àgbọ́pọ̀ ní mansion, kò ní airplane, kò ń ṣe president, ordinary person ní Elisha. Ṣùgbọ́n nítorí pé ó dúró ti Ọlọ́run gbindingbindin, ó pe iná kalẹ̀. Bàbá Tinubu, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo ló wà, ẹ lè ṣe. Fúlàní ló ń pàṣẹ fún yín lórí àpèrè tẹwà, wọ́n ń dún mùrùmùrù mọ́ yín, làwọn màyé tí a là wọ́n ń fọwọ́ òdì gbà yín létí. Ojú gbà mí tì. Gbogbo Jagaban ẹkùn bọ́dílọ́ọ̀nù yẹn, òtútù òtútù fẹ́ lẹ̀ ni. It does not hold waters. Ṣé gbọ́? Ẹ ní agbára kankan, kò sí nǹkan kan kankan tí mo rí tẹ mú ṣe. Ẹ kàn ń dagbádá bolẹ̀, ẹ̀yin àtàwọn ẹ̀mẹ̀wá yín, àwọn Gbàjàbíàmílà, Gbàjàbíàmólè, ẹ Àtàwọn governors, àwọn governors tó ń tiptoe lẹ́yìn, táwọn náà rí nǹkan kan ṣe tí yín bá yín o. Tẹ bá jẹ́ kí Fúlàní kó sojú ọlá wa àtọjú adé wa kodò, gbogbo yín lè máa rí ìbínú Ọlọ́run. Kì í ṣèpè, àṣẹ ni ó wà ní Bíbélì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá ni wá. Ọlọ́run ló dá wa sílẹ̀ Yorùbá, kò dá wa sí Nasarawa, kò dá wa sí Gombe, kò dá wa sí Kaduna, kò dá wa sí Kano. Ẹ tún wá ń gba àwọn ọmọ rádaràda, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ alákìísà kọ́ máa fojú wa gbolẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Ẹ dẹ̀ pápín jẹ́, ẹ sọ Fúlàní di Ọlọ́run lórí ilẹ̀ Yorùbá. Tí yín ti bá yín. Nígbà tí ọwọ́ Ọlọ́run bá ba gbogbo yín, ẹ ké ilá fi kùrẹ́ṣì. Mi ò ń ṣọmọ màlẹ́ o, àwọn ìmàlẹ́ ni àwọn òbí mi. Títí Ọlọ́run bá bá yín, tí ọwọ́ Ọlọ́run bá bá yín, ẹ ké kùrìsí yùdánwò, ẹ ké yàsín, ẹ ké tàbátì àdá ntọ́wọ́ àwọn ìmàlẹ́ máa ń ké tó bá wà ní ìṣòro. Ẹ ké, Ọlọ́run ò ní gbọ́ yín. Ẹ lọ ṣe òtítọ́ àti òdodo. Tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo, ó bẹ̀rẹ̀ lórí bàbá Tinubu títí dé orí ẹ̀yin governor, títí dé orí ẹ̀yin represent, ẹ̀yin dishonourable legislators. You are dishonourable. Wọ́n ń bá yín sọ yí pé ṣe ẹ fẹ́ kí àwọn ṣe nǹkan kan nípa owó tó ń kó fún àwọn ọ̀gá army, nítorí pé school ló ń lọ fi owó tó yẹ kó fi máa fi ra nǹkan ààbò fún wa. Ẹni rárá. So ẹ support àwọn army kó máa lówó wa fún nǹkan mi, owó tó yẹ kó máa fi protect wa. Ta ló need the protection tí ò bá jẹ́ àwọn ọmọ Yorùbá tó ń gba nǹkan ìní wa, tó ń gba ransom 100 million, tó tún gbé wa pa tẹ̀dẹ̀ lẹ́ẹ̀kíá? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Senate tẹ́jọ́ ọmọ Yorùbá, you are dishonourable, you are disgusting. I'm totally ashamed of all of you. I'm ashamed. Mo ti dárúkọ yín jọ sí, tó bá tún yá màá tún pè yín. Ẹ fẹ́ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì kẹ́ tó débẹ̀, ẹ jẹ bá ńláyà. Tí ẹ bá ṣe òtítọ́, tẹ́ ẹ gbóhùn sókè, ẹ̀yin nìkan lẹ̀ kí ń gbóhùn sókè ní Senate. Àwọn ọmọ Ìgbò agbóhùn sókè, àwọn ọmọ Haúsá gbóhùn sókè, àwọn Benue agbóhùn sókè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ papínrín jẹ, torí pé wọ́n ti bá soul yín, ẹ̀yin kan ti sell soul yín to the devil. You are devil's agent. Ẹ̀yin náà fẹ́ máa lò kẹ́ máa fi jẹ wá ń yà. Ìrandíran yín máa kọ ìyà. Ọlọ́run máa kan ìdí àìmọ́ṣe sí yín ni tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo, torí ibi tẹ́ wà yẹn kì í ṣe oyè ìdílé baba ńlá baba yín. Ẹni kan vote fún yín, wọ́n vote fún yín. Ìgbà tẹ́ débẹ̀ tó ìyàlẹ́ fẹ́ máa fi jẹ wá, ẹ jẹ baba ńlá yà. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù lẹ́nìí. Ẹ má gba genetically modified organisms or seed wọlé o. Wọ́n ń bọ̀, ikú ló ń bọ̀ àgbéwá bá wa, àrùn òfò ló ń bọ̀ àgbéwá bá wa. Samoa Agreement, wọ́n ti sign ẹ̀ o. Diplomat kan ló sign ẹ̀ ní Europe o, on behalf of the whole Nigeria. So àwọn Senate yín gan, ẹ̀yin odi lọ́wọ́ àwọn ọmọ tó ń ṣẹlẹ̀. Wọ́n wá ratify ẹ̀, wọ́n ò ratify ẹ̀, àwọn Europe ń bọ̀ àti pa enforce ẹ̀, wọ́n ń bọ̀ à implement ẹ̀ fún yín o. Ẹ lọ ka article 2 section 5. Lóòótọ́ wọn label as LGBTQ o, but ẹ bá Ọlọ́run ṣe ọmọ Yorùbá níyẹn, kàwé dáadáa. Tẹ bá kà between the lines, ẹ mọ̀ pé equality in gender nǹkan tó mìíràn nìyẹn o. Akọ abo àtàbàmì abàmì, àwọn abàmì ẹ̀dá, ọkùnrin tó lóhun obìnrin, obìnrin tó lóhun ọkùnrin, torí orú burúkú, ogun òṣì. Ẹ lọ ka article 2 section 5, article 29 section 5, pàápàá jùlọ article 36 section 2. Ẹ lọ ka o, èèyàn ọmọ Yorùbá ògidì. Samoa Agreement, wọ́n ti gbé wọlé, wọ́n ti sign ẹ̀ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó wọlé nílẹ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí, ẹ ní àrọ́mọdọ́mọ yín, ẹ ní rí wọn. Táwọn alálẹ̀ ò tiẹ̀ ní wọn ò ní gbà fún yín.
Tọ́ bá wá gbà fún yín, àtúbọ̀tán yín, àtúbọ̀tán yín, wọ́n máa wéèsì ẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní kégbe sí bàbá Tinubu o. Òun ló wà lórí àpèrè, kó ṣòtítọ́. Mrs Rẹ̀mí, ikú ṣe bí àlá Tinubu, bọ́kọ ẹ sọ̀rọ̀ o. Àwọn Kádíjà, àwọn Abibat àti Ọláyínká, ẹ fi wọ́n síbi tó ti ń gbádùn, tó ń jẹ, tó ń rí mu. Bọ́kọ ẹ sọ̀rọ̀, kó jẹ́ kí àwọn Fúlàní, jẹ́ káwọn àgbẹ̀ wa kan rójú ráyè. Olúrẹ̀mí, bọ́kọ ẹ sọ̀rọ̀ o. Abiyamọ ló péré o, ṣùgbọ́n mi ò rò pé abiyamọ ní abiyagba ni ẹ o, ṣùgbọ́n bọ́kọ ẹ sọ̀rọ̀ all the same. Tíwọ náà o fẹ́ jèrè àwọn ọmọ tiẹ̀, o fẹ́ kán lọ́lọ́ ọ̀wọ́ lẹ́yìn gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, wọlé lọ tọkọ ẹ̀, kó ló fàyà kẹ lọ sweetheart ara yín, kó ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá tí ẹ bá fẹ́ kábàámọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tèmi ń tòótọ́, Olúwa gbà fún wa. A ní leka tó ba, a ní ṣubú dànù ní agbára Elédùmarè. Èmi náà ní yín o, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùmí Lawal. Ó tún dìgbà kan náà nìyẹn, màá máa rí yín bá. Ẹ ṣé, ó dàbọ̀.